Lọ ni.
Ń padà bọ̀.
Wọ́n wàá dúró tí wọ́n ní kò gbọ́dọ̀ lọ. Àwọn mi láàyè sọ bẹ́ẹ̀.
من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Minal mu'minina rijalun.
من المؤمنين رجال صدقوا ما عاهدوا الله عليه.
Ẹ̀sọ́ fẹ́lẹ́.
ومنهم من قضى نحبه ومنهم من ينتظر وما بدلوا تبديلا.
Sẹ́yìn gbogbo tọ́lọ́ ń bá ti dájọ́ bá nà rú. Tọ́ba bẹ́ẹ̀ fẹsẹ̀ rẹ̀ múlẹ̀. Àdúgbò náà ó gbà àwọn èèyàn gidi dìde láàrin wọn. Minal mu'minina.
من المؤمنين رجال صدقوا ما عاهدوا الله عليه.
Nínú àwọn tọ́lọ́ tó gbé dìde tó fi nàró Nàìjíríà yìí. Tọ́lọ́rọ̀ mẹ́ta ni mo fẹ́ sọ láàrin 30 ṣẹ́jú. Mo fẹ́ sọ̀rọ̀ jẹ̀ta, mo fẹ́ sọ̀rọ̀ àná, mo fẹ́ sọ̀rọ̀ òní.
رجال
Ní ìṣẹ́jú mẹ́wàá mẹ́wàá ni.
صدقوا الله، صدقوا ما عاهدوا الله عليه.
Ó yẹ ká máa bí kẹta bó ṣe rí, ká wá máa bí àná bó ṣe rí, ká wá mọ bó lè ti rí. Àwọn tí mo kọ́kọ́ kí lẹ́ẹ̀kan ní tí mo kọ́kọ́ dákọ̀ wọn. Àwọn ará àjẹta ni wọ́n mílẹ̀ mú mi nílẹ̀.
من المؤمنين رجال صدقوا الله، صدقوا ما عاهدوا الله عليه. ومنهم من قضى نحبه.
Síbẹ̀ ni.
ومنهم من ينتظر وما بدلوا تبديلا.
Nínú àwọn àjẹta yìí, Ọlọ́run agbára méjì dìde kan nínú wa tí ọba sí wọn ní bá ti jòkó yìí kò ní ọ̀rọ̀ bẹ́ẹ̀. Ó pé èèyàn méjì dìde nínú wa. Èèyàn méjì. Àwọn àgbàlagbà tí wọ́n sì kọ́ wa kéwú, wọ́n ní àlùmárìwù bí àsìgà lẹ́yìn, wọ́n ní kọ́ríbù hù.
ولسانه.
Tí wọ́n á pa lìsánù rẹ̀. Wọ́n wà ní kọ́ríbù hù wá fùwádùú hù.
قلبه وفؤاده.
Èèyàn gbogbo kan láyé, ìlú tẹ̀rí náà bí èèyàn ni. Ìlú tẹ̀rí láti àyè tó fi lọ́lé lókun bí èèyàn ni. Èèyàn tá a bá wá sọ pé èèyàn ni, nǹkan méjì lábala rẹ̀. Á bá nǹkan méjì tí ọ̀gbọ̀dọ̀ má sí. Alákọ̀ọ́kọ́ mẹ́.
قلبه.
Ibi tí a bá yí mi dúró sínú ni. Nísàlẹ̀. Ibi tí a bá yí mi dúró sínú. Àbá yí mi lọ́kàn orílẹ̀-èdè. Ẹ̀yin tẹ́ ẹ̀ máa mi parẹ́ máa bọ́ mù mí lé. Mo fẹ́ yanjú kankan Sókótó yìí. Èmi tàbí ìmúlẹ̀ láàárọ̀ yìí.
Níṣẹ́jú díẹ̀.
Bẹ́ẹ̀ ni mo sọ níjọ́ ní pé Ìlọrin ọkàn ilẹ̀ Yorùbá ni. Sóyè tó bá dáa wà bòdìkátà ni ìsá sọ́là àti.
Sọ́lá àlìjásádò.
Sọ́lá àlìjásádò kúlò. Wọ́n ìsá fásádà fásádà àlìjásádò kúlò. Ara wọ́n yẹ ẹ̀kọ́. Ìlọrin lọ́kàn ilẹ̀ Yorùbá. Láti bí ọkàn báyìí ìgbáyà báyìí làbá níbi tí bẹ̀rẹ̀ sẹ́. Ọ̀yẹ́.
Naam.
Táwa ni ọpọlọ rẹ̀, ọpọlọ ni wọ́n pè ní Fuadu.
Fuadu.
Ọpọlọ ni wọ́n pè ní Fuadu. Lọ́lọ́ fi ń sọ nínú Al-Qur'ani.
وقال الذين كفروا.
Àwọn kan máa sọ fún wa, dákun jẹ́ kí n gbọ́rọ̀.
لولا نزل عليه القرآن جملة واحدة.
Àwọn tí wọ́n ń bẹ wọ̀nyí, tó bá ti di pé àgán ni wọn, tá a ní kí gbogbo nǹkan dà papọ̀, ní kò lè dà papọ̀ lẹ́ẹ̀kan náà. Sóye èké dà papọ̀ lẹ́ẹ̀kan náà, á bẹ̀rẹ̀ wẹ̀rẹ̀wẹ̀rẹ̀.
كذلك لنثبت به فؤادك.
Ọlọ́run Al-Qur'ani tá a sọ̀kalẹ̀ lẹ́ẹ̀kan yìí, torí kí ákàlì rẹ̀ lè balẹ̀. Kó lè rí grab, kákàlì rẹ̀ kó lè rí grab.
ورتلناه ترتيلا.
Ẹni tó lọ́ọ́ fi ṣe Fuadu tó fi ṣe ọpọlọ fẹ́rílẹ̀-èdè yìí nínú mà wàláhì sẹ́yìn Usman bóyá yìí.
Allah.
Ṣé Usman bin Fodi ni oní Fuad? Òun jẹ́ Fuad. Àbá àlẹ́ mi jẹ́ kí ni o.
Kọlù.
Bó ti wá jẹ́ pẹ̀lú rẹ̀ yìí náà, òun ni Fuad orílẹ̀-èdè yìí. Òun ni Fuad orílẹ̀-èdè yìí tí ò sí èméjì bẹ́ẹ̀ nípa àmọ̀.
Na'am.
Gbogbo ọmọ Ìsìláàmù bó bá ti kó tó, bí wọ́n bá ní sáísára wa, ibi tó parí sí ni.
Allah.
Èyí ń kọ́kọ́ dàrú bá àwọn ọmọ ní sí lọ́wọ́. Tẹ́ bá ní sáísára gbogbo kéwù lọ ní pátá, níbo ló parí sí? Sokoto ni. Sokoto ni o. Sọye ìdí ìsọfọ ni pé káwọlà ti wà ní.
Allah.
Tí wọ́n bá ní ẹ lọ káwọlà, káwọlà ará lọrin ni. Tí wọ́n bá ní ẹ máa lọ Morocco, Morocco lọrin ni. Tí wọ́n bá ní ẹ máa lọ fáìsẹ́ fáàsì lọrin àti gbogbo ilẹ̀ Yorùbá, ìyá yín ni o.
Sokoto yìí.
Sokoto ni.
Allahu akbar.
Sokoto ni. Pọ́ìntì àkọ́kọ́ ó yẹ kí n fi múlẹ̀ ní àná. Ìjọ tẹ́ mọ̀ wá ṣe jẹ́ra wá lókù. Sóye ìjọ tẹ́ ṣe jẹ́ra wá lókù. Tẹ́ wàá mọ̀ pé ní tí wọ́n ń pè ní Fuhadu. Sóye tó jẹ́ ọpọlọ fẹ́rílẹ̀-èdè yìí, Sokoto yìí. Ìtẹ́ ẹni àkọ́kọ́ kọ́ sínú alimami òbí àsìgàrẹ́ yìí.
Kọ́lébù wà fúwádó.
Tí ọba sáà méjèèjì yìí, ìkó sì dàrú.
Allah.
Kájídù méjèèjì náà nù.
Allah.
Ìta pè léyìn ẹni kọ́ lọ́kàn, ó sì lọ́pọlọ. Wọ́n kàn lábá ti lè stop lọ́sibítù, wọ́n sọ fún ọ pé ó ti kú. Àwọn dókítà tí wọ́n á máa gbọ́n pé ọkàn máa kú gbà mí, àmọ́ ọpọlọ gbọ́dọ̀ sí kí ló ọpọlọ. Téèyàn bá kú gbà báyìí, ọpọlọ yóò tún máa ṣiṣẹ́. Lẹ́yìn ìgbà tí heartbeat rẹ bá ní kí ló ó ti dúró. Ọpọlọ yóò tún wá ṣiṣẹ́ bí wákàtí mélòó kan. Tóun bá ti wá dákẹ́, ìtí wọ́n tún mọ̀ pé yẹn ti kú nù. Bọ́pọlọ bá ti sí, tí ó sì ti sí ọkàn náà tó náà ti lè kú, wọ́n tiẹ̀ ti tán bẹ́ẹ̀.
Allah akbar.
Bí Sókótó bá ti lè kú Nàìjíríà ilé ẹ̀sìn, tí Ìlọrin bá ti kú, kò sẹ́sìn máa yìí.
Allah.
Sọ bẹ́ẹ̀, sọ bẹ́ẹ̀ láwùsá, sọ bẹ́ẹ̀. Kò sẹ́sìn máa. Dámi lóhùn.
Malami Yana gaya mana da cewa Da duk muka rasa garin Sokoto, birnin Shehu Usmanu Dan Fodiyo, wanda mujaddadi Usmanu Dan Fodiyo ya kafa da malamin mu alimi, to mun yi babban rashi faɗin duniya baki ɗaya.
Ẹgbẹ́ lé mi lọ́wọ́. Kò sẹ́sìn mọ́. Ṣé tí mo wí ní tí mo wí fún ọ náà? Tí mo wí fún ọ nù. Mo láwọn méjèèjì tí wọ́n dúró fún.
Abu biyu.
Sọ̀rọ̀ bẹ́ẹ̀ gbà Hausa ni. Mo láwọn méjèèjì ní tí wọ́n dúró fún.
Abu biyu ɗin nan da mutane wannan biyu suka tsaya a duniya.
Fọlábalẹ̀. Ọ̀kan dúró fún ọpọlọ, ọ̀kan dúró fún ọkàn. Bí méjèèjì ọba ti sí lára ẹ̀ kò sí mọ́. Ẹni tó dúró fún ọpọlọ oníṣẹ́ Usman múni fòdì. Ẹni tó dúró fún ọkàn ònàfà lílì.
Abu biyu ne idan muka rasa su ga wayannan mutane biyu, Usmanu Dan Fodiyo idan an ka rasa shi cikin ƙwaƙwalwa, to an yi rashin Usmanu bin Dan Fodiyo. Idan kuma muka rasa a zuciya daga malaminmu, to tabbas.
Gbàlọ́wẹ́ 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 fún ọ̀pọ̀lọpọ̀ níbi òkúlẹ̀. Rárá gbé fún àtẹ̀tà àti mọ́ láti lè gbé ẹ̀kọ́ bẹ́ẹ̀. Yóò ṣe tó ọ̀gbá kó bẹ́ẹ̀. Àròyé náà kàn ṣe lè rí kó bẹ́ẹ̀. Àwọn méjèèjì yìí, àwọn ọlọ́run fi ṣe wa kù lórílẹ̀‐èdè yìí. Tẹ́ ẹ bá sì ń béèrè sáṣálà gbogbo ọ̀rọ̀ ẹ̀sìn tí bẹ lérè, èmi ọ̀sán olúmi ò ní Nàìjíríà yìí sóyè lọ́dọ̀ àwọn méjèèjì tó parí sínú.
Bayanin mallam abinda yake muna bayani yanzu.
Bàálọ̀ rẹ̀ fẹ́ rù. Bàálọ̀ rẹ̀. Sẹ́yìn.
Allah. Tarihin musulunci a Najeriya, a cikin tarihin musulunci Najeriya, in ana maganar Najeriya, duk musulunci ya zo daga gurare guda biyu. Gurare guri na ɗaya shine Ilo. Cikin Ilorin nan shine zuciyar musulunci. Ku kabbara wa Allah. Allahu Akbar. Kuma na biyu shine Sokoto. Sokoto shine hankalin musulunci, kwakwalwar musulunci gaba ɗaya. Kuma na rasa
Ìlú lẹ́jọ̀ kónà ìgbádùn ọ̀rọ̀ náà.
من المؤمنين رجال صدقوا ما عاهدوا الله عليه فمنهم من قضى
Ni pé gbogbo tó ṣe Ọlọ́run ṣe ni wọ́n ṣe. Ìtí ó ṣe Ọlọ́run tó ṣe tó fi fi ẹ̀sìn yìí múlẹ̀, iná làwọn méjèèjì yìí náà ṣe kí ni?
Ni wọ́n ṣe.
Ní ó fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àfáà tó wá lẹ́yìn wọn, wọn ò bá wọn mọ́.
Allah.
Àwọn ni wọ́n ja bídíà lógun, wọ́n ja kèfèrí lógun, wọ́n ja ṣíríkù lógun.
Ó déjì. Ó dẹ̀ta.
Bìlìkọ́ níbí, wọ́n jà lógun pẹ̀lú ọkàn. Wọ́n bí lìsáánì, wọ́n tún jà lógun pẹ̀lú ahọ́n àti kálámù ni. Wọ́n tún wá jà wọ́n bí lìyẹ́dì, wọ́n tún wá jà pẹ̀lú ọwọ́. Yàrá pé wọ́n tún jagun, wọ́n tún gbé ìjà, wọ́n tún fi jagun. Lórí pé kí gbogbo tó jẹ́ nǹkan tó lọ́run kò lè fẹsẹ̀ múlẹ̀. Sọ bẹ́ẹ̀, sọ bẹ́ẹ̀.
To, babban ni'imar da Allah ya yi wa duk mutanen da guda biyu, shi Sheikh Alim da shi Sheikh Usman bin Fodi, shine cewa sun canza munkari da zuciya, sannan da harshe, sannan da hannu, sannan ya tara sojoji da harba makamai, sannan ya kafa daula da ta yi mulki bisa littafin Allah da manzansa sallallahu alaihi wasallam.
Jihadi ìní wọ́n ṣe níjẹ̀ẹ́ta bẹ́ẹ̀ wá ṣe é tẹ́tọ́ bá wá ń gbà tó yọrí, wọn wá fi ilẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n ṣe jihadu níbi ẹ̀sìn, wọ́n wá fi àwọn àbá tẹ̀lé wọn kí mọ̀ àwọn lè ṣe kí ni kí gbogbo ibi tí wọ́n sí kó lè jòkó dáadáa. Mílẹ̀ mú mi ní Nàìjíríà lọ.
رجال صدقوا ما عاهدوا الله عليه ومنهم من قضى نحبه ومنهم من ينتظر وما بدلوا تبديلا.
Nígbà tí wọ́n fi ẹ̀sìn yìí múlẹ̀ tẹ́ pẹ̀lú jihadi, tẹ́nìkan ò tún wá lẹ́yìn wọn látìgbà náà wá ṣe é mọ́. Wọ́n wá bọ́ síbi tàná. Kí ni tàná? Ni pé àwọn onímọ̀ wa tún tẹ̀lé wọn. Wọ́n ṣe jihadu díínì, wọ́n tún wá ṣe jihadu àjihadu bìlẹ̀ ìlímì. Nínú àwọn tí wọ́n ṣe jihadu fún, wọ́n wá ń gbé àwọn àfa wọlé. Gbogbo àwọn àfa wa tí wọ́n ń gbé wọlé láti Sokoto yìí. Ẹni tó kọ́kọ́ lọ láti Sokoto yìí, tó tún lọ láti Sokoto yìí, tó kọ́kọ́ lọ láti Sokoto yìí lọ sí Ìlọrin ìgbé jihadi yìí, nítorí wọ́n torí ẹ̀ gbé kalẹ̀ kò gbọ́dọ̀ bàjẹ́, àfa wa Abubakar Gube.
Allahu akbar.
Ọ̀kan nù.
Òde ní.
Àwọn àfáà míì náà tún dìde láti Kẹ́bì. So àwọn ni wọ́n ṣe jihadu bil ilm.
Allah.
Àwọn tí ń kà yìí. So yẹ bàbá wa, bàbá wa, bàbá wa Muhammadu Bigore.
Allahu akbar. Olúwa dákun kálífà bẹ̀gọ́ rẹ̀ o, ṣàlékún àánú fáwọn tó bí wọn.
Sọ bẹ́ẹ̀.
Olúwa dákun kálífà bẹ̀gọ́ rẹ̀ o. Olúwa dákun kálífà bẹ̀gọ́ rẹ̀ o, ṣàlékún àánú fáwọn tó bí wọn.
Olúwa dákun bá wa kẹ́ bùbé o. Olúwa dákun bá wa kẹ́
bùbé o, ṣàlékún àánú fáwọn tó bí wọn. Olúwa dákun bá wa kẹ́ bùbé o. Olúwa dákun bá wa kẹ́ bùbé o. Ṣàlékún àánú fáwọn tó bí wọn.
Kí ló bá Olúwa dákun bá wa kẹ́ Bàdéńdè Katsina láti Katsina, àwọn kan tó lọ láti Katsina, báwọn kan ti lọ láti Kẹ́bí, Bàdéńdè ló lọ láti Katsina pé bá wa kẹ́
Bàdéǹdè, ṣàlékún àánú fáwọn tó bí wọn. Olúwa dákun bá wa kẹ́ Bàdéǹdè. Olúwa dákun bá wa kẹ́ Bàdéǹdè. Ṣàlékún àánú fáwọn tó bí wọn.
Àwọn kan tó lọ láti ibi tápà ní àyínà àwọn nàbáwí, bàbá wa tákùtì. Olúwa dákun
bá wa kẹ́ Takùtì o.
Olúwa dákun
bá wa Olúwa dákun bá wa kẹ́ òkèlélè. Olúwa dákun bá wa kẹ́ òkèlélè. Ṣàlékún àánú báwa tó bí wọn. Ṣàlékún àánú báwa tó bí wọn. Ṣàlékún àánú báwa tó bí wọn.
Ọkùnrin márùn. Àwọn tí wọ́n múlé kéwú lọ́wọ́ nù.
Na'am.
Ló jẹ́ pé gbogbo jihadi ṣé Usman bùnì Fodi lẹ́yìn ìgbà tó lọ tán, ilé kéwú ni gbogbo wọn fi lélẹ̀.
Allahu Akbar. Ilé kéwú.
Ẹ ò lè rà àfà lọrin kan, gbogbo àwọn àfà bí gbọ́rọ̀ yìí wọn ò tẹ́sọ sáwíà sábà bí gbọ́rọ̀ tẹ́sọ sáwíà ni wòlíì sì ní hánrán.
Súfìsì ni wọn.
Wòlíì tí kẹ̀kọ́ òlù tó jẹ́ pé confam confam. Gbogbo àwọn àfà lọrin wòlíì hánrán làfà bí gbọ́rọ̀ gbogbo wọn ni wọ́n ẹ yàtọ̀ àdínsù mùtáfàkù àlẹ́ ìmọ̀sọ̀ yìí. Tàbí lọ́wọ́ bàbá mi gbọ́dọ̀ wòlíì, àmọ́ wà láì mo búra lọ́dọ̀ náà, ilé ké wọ́n fi lélẹ̀, kò fi sáré àkàkà lélẹ̀ lánàá, kò sí sáré àbẹ̀, wọ́n lè ṣe súnfí.
Allah.
Gbogbo àwọn bàbá wa bàdédé àbẹ̀lẹ́ bàdédé, ilé kéwù ni wọ́n fi lélẹ̀. Ẹ̀yin náà lè fi ilé kéwù lélẹ̀, ẹ̀jà wọn bàbá yìí.
Bẹ́ẹ̀ni.
Ilé kéwù wọ́n fi lélẹ̀ kí ògo wọ́n ti mọ̀ pé tí ọba sí mọ́ jùwádìí wọ́n ṣe kí ni yóò waste. Gbogbo jáde tí wọ́n ṣe, wọ́n fi ilé kéwú lélẹ̀ kó lè máa lọ. Gbogbo àwọn bàbá wa ní àkàlàbì gírígísù a wòlíì ni wọ́n. Sẹ́yìn rẹ̀ dàrú lórí ìwé wòlíì.
Tó confam.
Bìláì làsí láì láì láwà, gbogbo wọn ilé kéwú wọ́n fi lélẹ̀. Gbogbo àwọn àfáwà tó bá débi kẹta kọ́dà délé Yorùbá, ilé kéwú ló ṣe kí ni o wọ́n fi lélẹ̀.
Pẹ̀lú Samsudeen.
Farabalẹ̀, ọ̀rọ̀ tòní lọ sọ, má jẹ́ wọn kan mi, má jẹ́ ọ̀rọ̀ yọ dàrú, èyí fi ń yá àwọn kan ni.
Na'am.
Gbogbo àwọn yìí wọ́n jánà lójú ọ̀nà tọ́lọ́ kàdírí àbẹnu wọn hàn kọ́dà wọn tún ní tàríkà, àmọ́ wọn ò fi sáré àlélẹ̀, ilé kéwú ni wọ́n fi lélẹ̀. Wọ́n wá ń bá ilé kéwú náà bọ̀ wá, ó fi wá lòlẹ́ kan nínú gbà wá yìí. Òun ló fi fà á tó yẹ kó gbogbo àwọn àfáà wa nínú gbà wá yìí, àti Sheikh Mọ̀lánà Sheikh Muhammad Kamaludin ni, àti Mọ̀lánà Sheikh Adamu Abdullahi Alọ lórí ni, àti bàbá wa Agbáríkìtò mọ̀ ni, àti bàbá wa Yàgbàjì ni, bàbá dára, gbogbo wọn wà láì lékè wọn fi lélẹ̀.
Allah.
Olúwa dákun.
Bàbá lórí o, Olúwa dákun, bàbá kẹ́ àlórí o, ṣàlékún àánú fáwọn tó bí wọn. Olúwa dákun, bàbá kẹ́ Olúwa dákun, bàbá kẹ́ Kàmáàlì o, ṣàlékún àánú fáwọn tó bí wọn.
Kàmáàlì. Ọ̀rọ̀ kejì iná, ó kù sẹ́yìn méjì.
Pé.
Nígbà táwa wá gbaṣẹ́ lọ́wọ́ wọn
Na'am.
láti bòmí, wọ́n wá lọ lé palẹ̀ kéwúrẹ́, wọn fi ságbà nílẹ̀ ibi àti kìtànù àìdí àti òsì lọrin nù. Àwọn kan bá dé, wọn ò fi lé kéwú lélẹ̀ mọ́, sáwíà ni wọ́n ṣe kí ni o, wọ́n fi lélẹ̀.
Ìkọlẹ̀ kéwú.
Nígbà wọ́n fi lélẹ̀ lánàá, ó yá àwọn kan tí wọ́n bá kéwú lọ́wọ́ wọn, wọ́n sì bá wọn ṣe. Nígbà tó di lónìí nísìn, àwọn tó yé tí kéwú yé wọn tán, sáwíà nìkan bá kú, kò sí màmá bẹ́ẹ̀. Àwọn èèyàn ń sin lọ́n, kò sí kí ni o.
Ìmọ̀ mọ̀.
Wọ́n ń sin lọ́n, kò sí màmá. Wọ́n fi sáwíà lélẹ̀, kò sí màmá. Ẹnu èyí tó tún wá kù nílé tó táwọn bàbá wa tún fi lélẹ̀, wọ́n tún ń já àwọn ọmọ kó ń bẹ̀.
Ah!
Wọ́n tún ń já àwọn ọmọ kó. Ọba adike, gbogbo àwọn ọmọ wa nísìnyí, wọn ò fẹ́ kéwú mọ́.
Ṣeun ṣeun nìyẹn.
Wọ́n fẹ́ lọ lè di ara sáwíà tí wọ́n ò ní fìmọ̀ lélẹ̀. Báàtú sí ọba wa wá láti bo ni látọ̀dọ̀ àwọn ọmọ òní.
Allah akbar.
Sáwíà wa pọ̀ nísìnyí, kò sí màmá ń bẹ̀. Ilé kéwú pọ̀ nísìnyí, àwọn ọmọ ò fẹ́ kéwú mọ́. Jihadi wa wọgbó lọ.
Ó ń wọgbó lọ.
Jihadi ti bẹ̀rẹ̀ sí gbogbo wàhálà tí Sheikh Usman ṣe, ó ti bẹ̀rẹ̀ sí kú.
Ndé.
Gbogbo ohun tí Sheikh Alimi ṣe, ó ti bẹ̀rẹ̀ sí kú. Kọ́líbù wa ń kú, fùwádùú wa náà bẹ̀rẹ̀ sí kú.
Allah.
Ìmọ̀ gidi kò sí ma bẹ́ẹ̀ náà bá ti wò ó lọ sùn ẹ́ ti di tí ń wí.
Kò sí sọ́fà àsìnà àwọn bàbá wa ni. A fẹ́ ṣe wàhálà bí àwọn bàbá wa. Ṣé Usman máa jókòó kọ́ yẹn kéwù ni lẹ́yìn àlásàrì ní sáwọ́rì rẹ̀, àgbàlagbà yálà ya wòlíì ni àti bàbá rẹ̀ ẹ̀yìn ráyè ní bàfà. Ibo lẹ́yìn tí wàá gbé ti yín lónìí tẹ́ ẹ̀ fẹ́ kọ́ yẹn kéwù mọ́? Mo wá bá yín dúpẹ́ o. Ìtàn ọ̀dàrú mẹ́rin tẹ̀ ń bẹ ní àyín lọ́wọ́, ẹ tún lè fi lé kéwú lélẹ̀. Bàbá wa náà tọ́ka wa náà kó tún lè sọ̀pọ́tì yín láti lè nàró ẹ̀.
Oh, Prof.
Ó ti tó kí wọ́n sinmi.
Bẹ́ẹ̀ni.
Ó tó kí wọ́n sinmi o náà, bàbá wa yóò tó kí wọ́n sinmi, bàbá bákì náà.
Professor Abdul Baki Shuaib.
Wọn ò fẹ́ kó lójú ọ̀nà àwọn bàbá ńlá bàbá wọn ni.
Allah akbar.
Bàbá Málìkì náà wọ́n ti tó sinmi. Wọn ò fẹ́ kó lójú ọ̀nà bàbá ńlá bàbá wọn ni. Wọ́n lè yéé bá sọ yẹn lẹ̀, yéé bá sọ bàbá ńlá bàbá rẹ̀ lẹ̀, kò sì sọdá.
Bàbá Abíkọ́ rẹ̀ tòní náà.
Wọn ò fẹ́ kó lójú ọ̀nà bàbá ńlá bàbá wọn ni.
Allah.
Ìta àwọn tí ẹ ń ṣe ní kí gbogbo ẹ tó bá ti wá fẹ́ ní ìwọ lójú ọ̀nà lè kéwù, ó sì lọ́ kó olùsòro náà. Wọ́n mójútó wọn. Wọ́n mọ ẹ̀rí kùn tèmi náà. Wọ́n mójútó mi, mo fi dàgbà lọ́nà yìí o. Ilé kéwù tẹ́ ẹni tẹ́ fi ń pẹ́lú mi ní Kánò, àwọn tá a tán gbèrò rẹ̀ kalẹ̀. Ibà àbálájí ọ̀gbọ́dọ̀ kúnlẹ̀, ilé kéwù gbọ́dọ̀ wà. Bí èyí bá ṣe bẹ́ẹ̀, àmbásádọ̀ mo fẹ́ ṣe iṣẹ́ tó wù mí tí ọ̀dà ni. Bí mo sọ fún wọn báyìí pé ìtò wù èmi tí mi fẹ́ ṣe, kí n lọ lé kókó sẹ́ńbàṣí kémi náà pàtẹ́ tí ẹ̀jẹ̀.
Allah.
Kí n mọ wá dán. Bàbá wa bí gọ́ọ̀rẹ̀ tòní ló ní àfọ aláàdì mọ́sẹ̀ yìí ìta aláàkì nísìnyí náà ní ilé kéwú ní Kánò yìí.
Justice Amadu Ali Bẹ̀gọ́ rẹ̀ o. Justice Amadu Ali Bẹ̀gọ́ rẹ̀ o. Sálẹ̀kùn ẹ̀mí gígùn fàlùfà wa. Justice Amadu Ali Bẹ̀gọ́ rẹ̀ o. Justice Amadu Ali Bẹ̀gọ́ rẹ̀ o. Sálẹ̀kùn ẹ̀mí gígùn fàlùfà wa. Sálẹ̀kùn ẹ̀mí gígùn fàlùfà wa. Sálẹ̀kùn ẹ̀mí gígùn fàlùfà wa.
Ló jẹ́ ọmọ jèrè yìí jẹ̀ǹjẹ̀ yìí. Báwọn tí wọ́n ń gbé wa lárugẹ, bàbá abákínà gbẹ, wọ́n wá tàtì yìí, wọ́n sì wá wá sí Kánò pé ilé kéwù rẹ̀ làkàn wá wò ká sì padà.
Allah.
Ká padà. Ká padà. Àwọn kan náwó sí, àwọn kan ná human resources ń bẹ lọ́dọ̀ wa tí ò lékún. Gbogbo àwọn táwọn bẹ́yìn kéde lọ láti wá. Gbogbo àwọn dókítà dókítà tẹ̀rí tí wọ́n ń pè yín nísìnyí lókè ọ̀yà láti ṣe. Àṣà lọlé. Bàbá wa dé lónìí tá a bá wá ń jà fún kílé pé wọ́n mọ̀ parẹ́. Ká ṣe bí tàwọn bàbá wa, kí ní dòyìn bẹ́ẹ̀ tẹ́ ń pariwo mi gan? Kí ní dòyìn bẹ́ẹ̀? Ìtàn àwọn bàbá ńlá bàbá tèmi lèmi sọ yìí, ọ wà sọ tiẹ̀ o. Ó wàá pìtàn ọjọ́ tí sáré àti kí ni o tọ́ bẹ̀rẹ̀ nílọrin. Subhana rabbika rabbil izzati amma yasifun. Àyè ní ọgbà mi, ẹ̀yà mi ẹ̀ bá gbádùn mi gan.
Inna hadhihi tadhkira.
Mo fi léyìí, mo fi rán gbogbo ẹ̀yin èèyàn létí láti lórí lọ.
Inna hadhihi tadhkira.
Kálukú ọ̀dà lé kéwù rẹ̀ padà kó fẹsẹ̀ múlẹ̀ ń bẹ̀ ju gbogbo nǹkan lọ.
Faman sha'a ittakhadha ila rabbihi sabila.
Àwọn kan lè mọ wá wí, wọn á ní à, ó ní àti sáwíà, ìní ẹ ti sáwíà. Èmi ò ní ẹ ti sáwíà. Ẹ fi ilé kéwú kẹ́ ẹ fi sí. Ẹ̀yin àbá àtẹ̀sí tẹ́kun lẹ́nu lé náà kẹ́ ẹ jáde kẹ́ wá káwọn ọmọ kéwú gidi. Máa fa tẹ̀síbá nìkan ọ̀rẹ́ o. Kéwọn kan jòkó kọ́ máa fa tẹ̀síbá nìkan ní sẹ́wù nílọrin kò sí. Wọ́n máa ṣiṣẹ́ tàlímù yìí.
Bẹ́ẹ̀ni, ní kíkan kíkan.
Wọ́n sì máa ṣe tẹ́lifíà yìí bẹ́ẹ̀.
Ní kíkan kíkan.
Báwo bá bá alábàá bá wa bá ti bá wọn lọ. Bí èyí bẹ́ẹ̀ mo gbé tíra wáyìí. Ní wàá kà á.
Bẹ́ẹ̀ni.
Tẹ́wàá rí pé tí ń wíhun bó ti nínú Islam fún Nàìjíríà.
Bẹ́ẹ̀ni.
A sì nà ojú ọ̀nà làwa wa. Ìta wa bá inú nǹkan tí mo tún ní fi yé yín àyè. Àwa bá sọ lé àgọ́ òsìgbélé dá. Tàbá wá nínú nǹkan tó bá wáyé pé èyí tó wọ́n rù lé lọ́rọ̀ sáré ó kù sọ́dọ̀ ẹ̀. Ìmọ̀ yá àwọn ògbọ́dọ̀ jọ lọ. Àwọn bàbá tiwa náà ti ń ṣiṣẹ́ nísì. Ẹni bàbá ìsọ̀lẹ̀ kan pàwọn àgbàlagbà bẹ́ẹ̀ tí wọ́n ṣiṣẹ́. Àwọn nu. Àwa náà sì gbàṣẹ́ fún wọn.
Bẹ́ẹ̀ni, a máa bá a lọ.
Lójú ọ̀nà táwọn wà yín náà, táwọn wà náà làwọn lòsè kí ló láàkùsí. Mo fẹ́ kí mílíọ̀nù mú mi ní náà.
Rijalu sadaqu ma ahadullah alayhi.
Gbogbo yín kẹ́ wá mọ́mọ́ yín lọ lé kéwú.
Wa minhum man qada nahbahu.
Gbogbo ẹ̀yin obìnrin wa tẹ́ ẹ gbélé yìí tẹ́ ẹ ti dàgbà àtẹ̀yìn tẹ́ ẹ sí nílẹ̀ yẹn gbọ́mọ yín lọ lé kéwú o.
Wa minhum man yantazir.
Ọ̀rẹ́ ni tí ọ̀bá gbọ́mọ rẹ̀ lọ lé kéwú yóò padà wá sẹ̀sí ni.
Wa ma badalu tabdila.
Bọ́mọ bàbá Ńlá bàbá wọn ò yí padà. Kéwù yìí dá sí wọn ní kíni o lójú, torí wọ́n mọ̀ pé bí ọba ti sí mọ́, gbogbo nǹkan ló ṣe kíni o yọ bàjẹ́. Ẹ jẹ́ kí n jíra dúró báyìí náà.
Allah.
Torí náà mo kí yín, ẹ̀yọ́ bàbá àgbà.
Allahu akbar.
Mo kí yín àti gbogbo wàhálà tẹ̀sí fún wa. Tí wọ́n bá wá dìde lónìí tí wọ́n ní àwọn fẹ́ yẹ yín sí kèétí ìburú jù, wàhálà yìí ló dé bẹ́ẹ̀. Ẹ ti sáfẹ̀ yìí. Ẹ̀sìn wàhálà bíláì làsí láì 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 ní olójú yín kí n máa yìí. Èmi eyín ẹ̀ lérí tí ò ṣe o, èmi eyín ẹ̀ lérí tí ò ṣe, àmọ́ bíláì làsí láì láì ìlà wa àwọn tẹ́ ẹ fẹ́ wọ́n náà lónìí, wọ́n gbìyànjú.
Kìíní àti kejì.
Ìkan jáde látọ̀dọ̀ wọn tó pọ̀. Bàbá Abíbọ́lẹ̀, adúpẹ́ fún yín. Ọlọ́run kó bá wa dúpẹ́ fún yín, ó sì bá wa pẹ̀lú yín, ó sì ṣe dáadáa fún yín. Bàbá Máàlíkì, adúpẹ́ fún yín. Ọlọ́run kó bá wa dúpẹ́ fún yín, ó sì pẹ̀lú yín. Bàbá Alágàkà, adúpẹ́ fún yín. Ọlọ́run kó pẹ̀lú yín, ó sì dáadáa fún yín. Bàbá Gàsálì.
Gasali.
Ìta wọn la ti kéwú.
Bẹ́ẹ̀ni.
Ake faranda bàbá wọn báyìí la jòkó sí tí wọ́n ti kọ́ wa ní kéwú kéké.
Allah.
Tí ọba wa kọ́ wa bò láti rí lónìí, kó wọ́n má jalè kéwú lẹ̀. Ọba àlọ́ yìí lọ́jà lè kéwú ti wá lẹ̀. Kò ṣe dìde kó ní wọ́n lò lé sí sáfíà, kò sínú sẹ́ bàbá rẹ̀ ni wọ́n mọ tí wọ́n ṣe gan. Torí náà ìwọ lọ kò rí mi báyìí, wọ́n sọ òdodo. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala mursalin walhamdulillah.